Ó sì ń múra ni.
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe tán, ẹ̀yin náà ni mò ń dúró dè.
Ọlọ́run ti ẹ̀ ṣe yanu fún mi lénìí. Wàhálà mi ò gbé sásán. Mo káàkiri káàkiri, mo rí pé àníṣe mo fẹ́ dùn ẹnu kó tó lọ. Mo ṣáà ṣe wàhálà títí. Ẹ gbà nínú 40,000, 5,000 tí mo rí nìyẹn.
5,000? 5,000 nínú 40,000 tí mo sọ fún yín pé mo need.
Ẹ irọ́, màá fún ẹ ní ìtókù, mi sọ pé mi fún ẹ. Màá sáré káàkiri, màá kó ìtókù bẹ̀rẹ̀ ní school, ṣó ti gbọ́?
Mọ́mì, ọ̀rọ̀ rírùn wo lẹ́ ń sọ lẹ́nu báyìí? Ṣé 5,000 yìí, ṣé mo fẹ́ fi rẹ̀ padà àbí gúgúrú?
Rónkẹ́, èmi ló máa ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Rónkẹ́, ha, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi tí mo dẹ̀ ṣe wàhálà lórí ìwọ ọmọdé yìí.
Ẹ̀dẹ̀ ń lanu ẹ̀ ń tẹ́wọ́ gọ́tẹ̀ mọ̀ ṣe náà nìyẹn. Mo sọ wípé mo ní 40,000, 40,000 yẹn kò tí tó mi. Mo kàn wò pé torí pé ẹ má pariwo kò tó lọ́yìn, kò tó lọ́yìn, pé kí n manage ẹ̀ ni, ẹ wá fún ₦5,000.
Ẹ mi sọ pé mi ò fún ẹ, màá fún ẹ.
Ẹ àfi kẹ́ máa tẹ́wọ́, kẹ́ máa tẹ́wọ́ lẹ̀ mọ̀.
Ó dáa.
Ẹ kí ni fẹ́ ₦5,000 ṣe ń sìn? Òun ló yọlẹ̀ ẹ̀ nà ó. Nígbà pé daddy mi wà láyé, ẹ máa jókòó, ẹ máa nà sẹ̀sẹ̀ sórí table ni. Àwọn ẹgbẹ́ yín tó lọ ṣiṣẹ́, ẹ̀yin máa wà bíbẹ̀, ẹ máa pàṣẹ ni. Daddy mi kú sí, kí ló ṣẹlẹ̀? Ṣé kò yọlẹ̀ fún yín sìn?
Rónkẹ́, Rónkẹ́, èmi ló sọ̀rọ̀ sí báyìí. Ọlọ́run o, ìwọ lójú ẹ̀ wà. Ọmọ tí mo bínú mi ló sọ̀rọ̀ sí mi kàṣàkàṣà báyìí.
Nǹkan tẹ́ mọ̀ ṣe náà nìyẹn, kẹ́ máa sunkún egbére, kẹ́ dẹ̀ máa tẹ́wọ́. Nǹkan tẹ́ mọ̀ ṣe náà nìyẹn tí gbogbo máa sọ pé nǹkan èèyàn ṣe nǹkan burúkú fún yín. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ, kò sẹ́ tó lè ní má sọ tọrọ o. Ṣé àwọn tẹlẹ́mbà yẹn, ẹ mọ̀ pé àwọn náà ní bùkátà tiwọn ni, ẹ máa náà nídìí ẹ̀kan, ṣé máa kó ògùn ẹ̀ fún yín ní àwọn náà ní nǹkan tó fẹ́ fowó ṣe. Ẹ bá mi wó tí mo fẹ́, tí mo fẹ́ o, ẹ fún mi, ẹ bá wó tí mo fẹ́ o, ẹ bá mi wó yẹn, wàhálà ni o, wàhálà ni o. Ah, ẹjọ́ yín kọ́ àbí kí tẹ̀ ní gbogbo ilé ìbáyìí sìn? Ẹ ìwọ Ọlọ́run, kí ni gbogbo ilé ìbáyìí sìn? Èmi tí mo stroke gbanú yín kọjá ni. Ká ní pé ilé mi ni mo lọ jẹ́ pé èèyàn ní máa stress ara yàn lórí ẹni tàbí wọ́n máa ti ní ìdòwò ní school báyìí, wàhálà ni, wàhálà ni. Wọ́n pé ńgbà táwọn ẹgbẹ́ yín bá ṣe, táwọn ẹgbẹ́ yín bá ṣiṣẹ́, eré lè máa ṣe kiri, àbíkẹ́ máa ọkùnrin tó máa kówó fún yín, ọkàn yín ti kú sí gbogbo ẹ̀ tí yọ́lẹ̀ fún yín.
Má ṣe o.
Ẹ bá mi wó, ẹ bá mi wá o, ẹ bá mi wá ni. Ẹ ṣe mí kọ̀kọ̀ mọ́.
Má ṣe Ọlọ́run.
Ọ̀lùkùtù pẹ́bẹ́ ajáwẹ̀wù oróṣọ àfi bíi pé wọn ò gbọ́ rí.
35,000 tó kù ni mo kó wá fún ẹ̀yin.
Mọ́mì, ẹ lè sọ pé wà mí báyìí.
Ẹ́ Ṣebí iye tó kù náà nìyẹn, 35.
Mọ́mì, bọ̀bọ̀, kí ló tẹ máa ń ṣe báyìí nà? Báyìí lè ṣe máa kó exactly ₦35,000 wá? Nígbà tí mo kó òun láti jọ ìjọ, kí lẹ fi pé mo máa ṣẹlẹ̀ sí mi? Ṣé fún mi ní pocket money kankan? Ṣé fún mi ní pocket money kankan gbà tí mo kó lé? Nígbà tí mo sọ wípé mo ní 40,000, ẹ fún mi ₦5,000. Láti ìjọ yẹn, mo yẹ days tó ti lọ after ìjọ yẹn. Ẹ wá lérò pé 5,000 yẹn tẹ́ pé ẹ fún mi pocket money o, màá fi síbi kan, mi ò ní ná. Mo ti ná 5,000 yẹn náà. Ṣé kò yẹ kẹ́yìn ti rò ó nínú ọ̀dọ̀ yín pé ọmọ mi o, láti jọ yìí o, àti tún need more money? Ẹ wá ń bọ̀ sí ẹ kó exactly ₦35,000 bọ̀. Kí ni fẹ́ fi ṣe ń sìn? Ok, listen, ẹ sọ fún mi bó mo ti fẹ́ rí balance 40,000 tí mo need, mo ti ná 5,000, 35,000 ẹ kó wá sìn, bó mo ti fẹ́ rí balance.
Ìbírónkẹ́, Ìbírónkẹ́, kí ló dé tó mú oore báyìí ná? Kí ló dé tó mú oore? Èèyàn máa ṣe nǹkan fún ẹ, ó tiẹ̀ lè sọ pé ẹ ṣe lásán.
Ṣé responsibility nǹkan ni? Ṣé responsibility nǹkan ni? Kí ni bá, what is it now? Let me tell her the truth now.
Ẹ kí n tó rí owó yìí, ikú ní ọ̀tún bọ́ sí tòsí.
Ẹ̀yin kọ́ lẹ rán mi wá sí school ni? Ṣé nǹkan lẹ rán mi wá sí school ni? So ṣé nǹkan lẹ ó yẹ kẹ́ mọ̀ pé ẹ máa fún mi lówó tí màá ná ní school now? Mi ò like ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra, ẹ má gbèsè lédè school o.
Ṣé wàá fẹ́ nà mí ni tí n bá ṣọ́ra mi?
Mọ́mì.
Ẹ ó wà lára ẹ̀ aláyọ̀ oníyẹ̀yẹ̀. Jọ ọmọ mi, ó dàbọ̀ jàre, bá ṣe ń ṣe ni ó ti mọ́.
Ẹ bá wọ́wọ́ mi lẹ̀, ẹ bá wọ́wọ́ mi lẹ̀. What is it now? Kí ni?
Fúnkẹ́, ṣé mummy kan ló bí ẹ ni?
Ẹ̀hẹ́n, àwọn ló bí mi, kí ló ṣẹlẹ̀?
Ló wá bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Báwo mo ṣe bá wọn sọ̀rọ̀? I told her the truth now. It's the truth now. It's not her responsibility to take care of me as a child?
Ó kù díẹ̀ káàtó.
Okay, you too. Okay, now bá a judge ẹ̀. Nígbà tí mo need 40,000 tí mo sọ fún ẹ, mo fẹ́ kó òun lẹ̀ fún mi 5,000 láti how many days ago? Ṣé àwọn ò ronú ọpọlọ wọn pé ọmọ ìyá tún ná ₦5,000 yẹn tán, wọ́n wá ń bọ̀ tó wá kó di exact 35,000 láti join sí 5,000 tí mo ti ná already? Ṣé wọ́n nídìí yàn láti sọ fún wọn?
Àgbàlagbà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Báwo mo yẹ bá wọn sọ̀rọ̀?
Ẹni tó ń rán ẹ lọ sí school títí tó fi dé final year, ó yẹ ká kí wọn kú iṣẹ́ o. Ṣé mummy kan ló dẹ̀jẹ̀ lé lórí ni?
Oh my God, ṣé problem tí èèyàn máa ń ní ni wípé ẹ kì í sọ tọrọ, ẹ máa rò tọrọ lẹ́bàá ẹ ní sọ. Now you're missing the point. Ọ̀rọ̀ kan bí mi, wọ́n dẹ̀jẹ̀ lé mi lórí kọ́ là ń sọ yìí. À ń sọ̀rọ̀ pé òbí tó bí ọmọ tí ò tẹ́kẹ̀ ọmọ, ṣé òbí gidi nìyẹn?
Pẹ̀lú ní tó ń ṣe fún ẹ, yóò kó appreciate ẹ for goodness sake.
Oh my God, jóná. Ok, ṣé o máa bá mi fowó kun tó 5,000 tó kọ́ fún mi, mo ti ná jẹ́ ń sìn, ṣé o máa bá mi fowó kun? Tó ṣé òbí olóbì fẹ́ lọ máa bá kókó fún mi lówó school ni?
Àbí kó fún mi lówó nǹkan tí mo ní ní school.
Kí ló ń ṣe ẹ́? Máa fún 10,000 kówó yẹn.
Ṣorí ṣe ń sìn, this is an insult on her, not me. Anyways, ṣé ìwọ ló yẹ kó máa fún mi lówó?
Ṣé o fẹ́?
Má mo ṣe nífẹ̀ẹ́, mo ní ìdẹ̀ náà. Torí bá fún mi 10,000 yẹn sì máa fi kún, màá sort 40,000 yẹn, màá sì ní 5,000 lọ́wọ́.
Mọ́mì need apology o.
Mi ò ṣe anything fún wọn. Wọ́n ṣe ìyá àwọn ìyá gidi wá wá nǹkan tó mọ́ ẹ máa lò.
Ṣáà ń kí mi mọ́lẹ̀ látàárọ̀. Don't you want me to go to that place again?
Where?
Ah, the transaction I want to go to now.
I'm going to bedroom.
Mo sọ kí n máa padà wá rí ẹ.
Just stay now.
Yeah, this is your time.
Ẹ má bínú o, ohun dídé mi ò pẹ́ tí lọ.
Ah, no, that's no problem. Actually, on my way already. Mo ti fẹ́ máa lọ.
Ah, ṣé kò ń ṣe pé torí tèmi lẹ ṣe fẹ́ máa lọ, mi ò disturb yín o.
Ah, ah. Ah, ṣàlejò ara wa náà. Mo kò fẹ́ sáré lọ ṣe transaction kan.
Ah, okay.
Then I'll see you guys later, okay? Come on, baby, I'll be back. Hmm? Stop, stop, stop. Chill, chill. Hmm? Baby, come on. Huh? Even yes, it's morning now, you know? Hmm? Don't worry. Okay. Sorry. Just before I go, let me just do the usuals. Yeah.
Thank you. Ah, this is much. Oh.
Oh, it's not too much. I'm paying you to take care of my baby for me.
Oh, you can trust me. I'll do that always.
Don't worry. I'm back. Hmm? Okay. Come on.
All right then. Ẹ ṣé gan ni. Thank you. Aṣọ ní sí wọn ní dídé now.
Oh, sorry. My baby. Yeah, let's go.
All right, I'm Saheed.
Sáré kó má bàa sáré asán, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ.
Ṣé ò ní máa páàkì ni?
Park kẹ̀. Mo láti dúró de Saheed o. Saheed ló máa káwọn bàtà yẹn lẹ́yọ kọ̀ọ̀kan mọ́ kí mi ò lè stress ara mi.
Anyway, ọkọ tèmi ti fẹ́ débi sọ. I better here.
Báwo jẹ́?
Baby, what's up? Mo mọ̀ kó máa complain sí i.
Gbogbo nǹkan tó máa ń pín in pé mi ò like ẹ.
All right, má bínú.
Bella, what's up?
Ẹ káàsán.
Ṣé cab tí wọ́n ń sálẹ̀?
Ká bá wò ní ètò wà nílẹ̀ yìí, káàbù kẹ̀. A máa lọ́wọ́ bọ́ọ̀sì ni.
No, cause àwọn ẹrù mi pọ̀ ni mo ṣe béèrè bẹ́ẹ̀.
Mélòó ni ìwọ máa rí máa gbé ètò pọ̀ jù tí a máa lo bọ́ọ̀sì la máa wọ̀.
Gbogbo ẹrù yìí pọ̀, mi lè máa kó ẹrù wọ from one bus to another. That's my point.
Ẹnu ìṣó lówó lọ́wọ́ ni.
Mi ò lówó lọ́wọ́, bó wá tí máa kó gbogbo ẹrù yìí káàkiri inú bus from one bus to another, wàhálà nìyẹn now. It will be stressful.
Ẹ ò lówó lọ́wọ́, èmi náà ò lówó lọ́wọ́ náà. Ṣó ti rí kò lè tá bá ti dé bus stop fún sí? Ṣó ń gbọ́? Láti bẹ̀ a máa wọ Ṣòdì. Tá bá dé Ṣòdì, àwọ̀ Ṣàngó. Láti Ṣàngó, àwọ̀ Jòkó. Adẹ́lẹ́gì tó kù, kí ló ń ṣe ẹ́ náà?
Àmì ò bá dẹ̀ ní kẹ́ dúró dè mí o kí Saheed fi dé, ṣùgbọ́n Ìkòròdú lèmi ń lọ, Ṣàngó lẹ́yìn ń lọ.
Bella, má dà lóhùn, má máa ṣe bí bọ̀tá náà. Ṣé bọ̀tá ni ẹ ni? Àmọ́ra wa náà, ṣáà ẹ̀jọ̀ ń wọ bọ́ọ̀sì ni. Ah, ok, wọ́n gbé kékeré, máa gbé gbogbo ńlá kómẹ̀ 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 jọ.
Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyé gbé. Kí n má ṣiṣẹ́ irin kí n jẹ̀jì ilé Ọlọ́run.
Yeah, what a gentleman. All right, bye.
Kọ́ mi bí wọ́n ti ń hùwà kí má tàpá sọ́run mi. Ọ̀run ẹlòmíràn ti wó látàyè lọ.
Ṣé gan ni? Thank you.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ o.
Appreciate it.
Kókó àdúró tí o, ẹ kú àṣeyege. Bẹ́ẹ̀ wá ṣe jáde yìí, iṣẹ́ alálùbáríkà Ọlọ́run á máa pèsè ẹ̀ fún yín.
Àmín.
Mọ́mì, èmi ò sí school wọn mà. Mi ti tipẹ́tipẹ́.
Kò sí school wa. Ó kọ́ help me ni, but still, mú mi ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ọpẹ́lọpẹ́ lára mi lé ní o. Gbogbo bí mo ṣe kó gbogbo ẹrù tó pọ̀ tó yẹn, gbogbo bá ṣe wọ mọ́tò, everything tá a ṣe ọpẹ́lọpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé mo dúpẹ́, kó àdúró tí Ọlọ́run àdúró tí wọ̀ náà.
Mọ́mì, Ọlọ́run ní ká dúpẹ́ fún. Àìmọye ẹni tí wọ́n jọ bẹ̀rẹ̀ tó yẹ pé èmi ò kú sọ́nà. Èmi wọ́n rusticate ẹ̀. Èmi àwọn òbí ẹ̀ ò rówó san kó lè fi complete education ẹ̀. But kí làwọn wà ní dúpẹ́ fún?
Ah, Olúwa ṣe, mo dúpẹ́. Tọkọ mi ṣàṣeyọrí. Ó ṣé, ó ṣé bàbá mi. Ó dáa o, mi fi yín lẹ̀ o. Ó dàbọ̀.
Kí n sìn. So, kó take care rẹ̀ ṣùgbọ́n ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kí n máa lọ.
Ṣòṣì ní nǹkan mi tó fẹ́ ṣe ni.
Ah, Ronke, why are you like this now?
Mi understand.
Kátẹ́ni, ó ṣàtìyẹ ti wá parí school sí now. Ṣé o mọ ni the right thing to do ni? Kò tiẹ̀ má sí bye bye kiss, bye bye hug.
Tó bá ti ẹ̀rọ nǹkan kan, o tiẹ̀ lè ro gbogbo bí mo ṣe ń gbẹ́rù wọ́n mú olú ẹ̀. There was a time tí ọ̀kadà fẹ́ gbá mi. All because of you. Ah, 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 ah.
Baby, gbà tó ṣe pé first time tí màá ọ̀gẹ̀rẹ̀ mi fa mo lè ka iye ìgbà tó ti kiss me, wá ti kiss me more than 1,000 times.
Wo kò kí ń pọ̀ jù, kò fi ẹlẹ́jàre, má máa ṣe nǹkan bẹ́ẹ̀ náà. Ah.
Okay, kò sí wàhálà.
Má máa ṣe nǹkan báyìí náà. Ẹ nà ẹ kí ló ṣe ẹ́?
Ó jẹ́ Ìwọ ló kún ni mi, kò síbi tí mò ń lọ.
Oh sure, oh sure.
Ẹ nà ó.
Abẹ́yù.
Báwo gàgà wà?
Bàbá olówó tó fowó ṣàánú. Sálè.
Báwo bẹ̀? Sàílè. Ó ti pẹ́ o.
Bàbá àgbàlagbà. Ee, ó ga jù ẹrù tó jowó ẹ̀ lọ.
Àbẹ́rẹ́ máa wọ́rọ́ mi ibi tí mo ti fẹ́ mú dán fún bẹ́ẹ̀ yẹn sìn wèrè wọ́n lọ gé mi lọ́wọ́ ní ṣá.
Ah, dáńfó ṣe yín léṣe. Ẹ̀mí ò pé máa ṣe tẹ́gísì ni, ṣé ìwọ dáńfó ni?
Ẹ̀ẹ́dẹ̀ ti ṣe Uber.
Ẹ mọ bó ṣe ń lọ náà, ṣé ń yọ̀ mí sí ni?
Àwọn olè mú iṣẹ́ èèyàn wa náà ni.
Ṣé ibẹ̀ ṣe wáyé ẹ̀kọ́ fáwọn kankan. Ẹ jẹ́ ká ṣe fàájì, ẹ jẹ́ ká dáràn sí yín lọ́rùn ẹ̀gbọ́n.
Ẹ fún àwọn ká jẹ́ fi ṣe fàájì ká jẹ́ gbẹ́nu sí i.
Ok, ṣé ká sá ara wa, ọwọ́ mi rè ẹ sá mi. Kí ló máa ń ṣe yìí náà ṣé?
Ẹ̀gbọ́n, ọ̀ ń bá yín lé ṣá.
Sábẹ̀ yìí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tẹ bá tiẹ̀ mọ̀ pẹ̀lú fẹ́mi lówó, ẹ fẹ́ mi ní code kíkọ̀ rẹ̀ ó sí i.
O ti bí àbí? Ah, ta ni mo lè rí fáìsì sí náà o? Ah, ọmọ eléníyàn.
Ilé mi ò Gbénga.
Gbẹ̀ngà eléníyàn.
Ẹ
Ah, òun fọ́re. Ẹ ò máa rí fáìsì Ọlọ́run.
No problem. Sábẹ̀ yìí, sáyé.
Ẹ ti gbọ́n jù náà ni.
Ọmọ má bínú rẹ. Bọ̀bọ̀ ìpè tó ṣe rí kò yọwọ́ rí. Ọmọ kẹ̀yìn kí ló rí láyẹ̀ ni.
Sórí question yẹn, Ọlọ́run nìkan ló lè dáhùn. Ṣó láyé tá a wà yìí, orí méjì la gbé wáyé. Ìdíjà kò lórí owó, ọ̀kan lórí obìnrin tó jẹ́ level. Ṣó yẹ? Ṣó bí òun ṣe wáyé kò lórí owó, orí obìnrin ló ní.
Ọ̀rẹ́ mi, orí kí ni ọ̀wá gbé wáyé?
Ah, méjèèjì ni, orí owó àtòrí level.
Èmi ńkọ́?
Ah, èmi ò mọ tí ẹ o.
Ó dá tèmi mọ̀.
Ah, mi ò mọ.
Mo láìpẹ́ o, ó wà sí ìgbàgbé. Ah, Bùsáyọ̀, ṣé ò sí? Èmi àti ẹ̀ là ń sọ̀rọ̀, bọ̀bọ́ yẹn ń wọlé, ó ń lọ jẹ́jẹ́, ó dẹ̀ wọ́ ṣèlè lórí. Kí ló dé? Kí ló rà ń gbà ẹ̀ tó tó yẹn?
Mọ́mí, mo hate guy. As in, mo dislike ẹ, mo hate ẹ with passion. Mi lè stand there at all.
Ó rajà lọ́wọ́ ẹ̀ tí ò sanwó ni.
Ó máa ń disgust mi.
Oh, you're on your own.
Ẹ mo ti ṣe tán báyìí sí i.
Àǹtí mi! Àǹtí mi! My baby! Àǹtí mi! You're back!
Ìgbà wo ni mo kúrò lè nà bó ṣe tó? Má bọ̀, má bọ̀, má bọ̀, wá jókòó.
Àǹtí mi, you're back. I miss you. I'm so happy for you. Pé tí ẹ ṣe tó láyọ̀ àtàlàáfíà pẹ̀lú education yẹn, àǹtí mi, I'm proud of you.
Oh, kì í ṣe ìyẹn nìkan.
Thank you, thank you, my darling, thank you.
She really makes this family proud and I'm so happy too. Anyway, bí mo ṣe ń sọ lọ, lẹ́yìn tó ti ṣe tán sìn, ọkọ alálùbáríkà ló kú báyìí. Hey now, kì í ṣàṣe pé o ṣe fẹ́ máa wá iṣẹ́ kan kiri. Company ọ̀rẹ́ daddy ẹ̀ ló ti fẹ́ ṣiṣẹ́. So,
Àǹtí mi, ṣé mo ṣe èdè ni? Èwo ni ọ̀rọ̀ lọ́kọ dé? Ẹ̀ tí ẹ̀ ní sùúrù kí n bẹ̀rẹ̀ sí ní máa hẹ́n, kí n máa make owó, kí tó máa sọ̀rọ̀ lọ́kọ dé. Àǹtí mi, ẹ ṣọ́ra yín o.
ó mọ̀ pé tó bá rí ọkùnrin kan lénìí, kẹ́ tó sọ pé ẹ ríra yín, ẹ mọ̀ra yín, ẹ ṣe lè, ẹ ṣe tán, ó lè má ṣe yẹn kó má ṣe òun náà lọ. Time máa lọ.
Àǹtí mi, ṣé kò sí? Ẹ́ má ṣàṣe service, má ṣà serve orílẹ̀-èdè bàbá mi náà kẹ́ tó máa sọ̀rọ̀ lọ́kọ dé. Àǹtí mi, ẹ fi mí lẹ̀ o. Ah ah, kí ni?
Ẹ wo gbogbo ilé ìtàn sọ yẹn ò báyìí mi. Tèmi ni pé o ti ṣe tán sìn, kò bẹ̀rẹ̀ iṣẹ́, kò máa wá fún èmi lówó ni. O tún lè kàn mí.
Ah ah, ẹ lè change àfúnjẹ owó oúnjẹ owó. Ṣé ìgbà tí mo wà school, ṣé mi ò kí ń fún yín lówó? Ẹ ń gbowó lọ́wọ́ mi lára pocket money mi.
Èwo wá ní ìgbéraga ń sìn? Torí pé Ọlọ́run ti gbé ẹ sókè ju gbogbo wa lọ ń sìn. Ó ti fi gbéraga sí. Ọlọ́run máa jẹ́ òun máa rí ṣe náà ni kò lè máa fún wa.
Ẹ má bínú, ẹ má bínú. Change you.
Sáré kó má bàa sáré asán, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré kó má bàa sáré asán, òye ló gbà, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Ọ̀run mi, ọ̀run mi, Mi, alábàásọ mi, alábàárò ọmọ níyà màmá jẹ́ o má bò wò bàtà pàṣọ́rùn rẹ̀ o, ọ̀run ló jájú lé.
Gbọ́mẹ̀, níbo ló ti bọ̀?
Mo lọ tọ̀.
Ẹ kí ló ṣe tọ́lẹ̀tì inú ilé?
Ó púpù kò wá flush, mo tún wá gbàgbé pé kò sómi ńlé mọ́, so mo wá lọ tọ̀ lẹ́yìn kùlé.
Ẹ pípé kìlá flesh àbí? Ó ṣẹ̀ṣẹ̀ máa yọ jáde lóru. Mo fẹ́ kó o mọ̀ ẹ́ pé mo ká ẹ ni mo ṣe yọ sí ẹ lénìí. Ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. Oh. Ok. Nìṣó nílé wà lọ lògùn ẹdìẹ tó ṣe tí ò tó ara ẹ̀ ló wà.
Sáré kó má bà sáré asán, fòye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti làwọn ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré kó má bà sáré lásán, fòye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ.
Ẹ kú iṣẹ́ mọ́. Ọ̀gá ló ní kí n mú fáìlì wá fún yín. So wọ́n ní kẹ́ ṣe the exact same thing tẹ́ ṣe fún Rough Diamond Company síbẹ̀.
Oh. Okay, tí file new face tó bá ti dórí table ẹ̀, kó bá mi send it sórí system.
Yes, ma. Oh, I will do just that now. Yes, ma. Madam, congratulations, ma.
Ọ̀rẹ́ mi olówó, eléyìí kúrò ní kí ni mo rà o. This is a beautiful car. Congratulations.
Thank you, my love. Thank
Hey, wọ́n lọ, ìjọ ní tèmi náà fẹ́ dé báyìí.
you. Tiẹ̀ náà máa dé.
Àmín.
Ọlọ́run tó ṣe tèmi ní ọ̀run àṣetìtì náà.
Àmín. Ẹ báwo ni ọ̀rọ̀ iṣẹ́ tí mo wá wá sọ́dọ̀ yín? Ẹ ìjọ lọ fẹ́ ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Ọ̀rẹ́ iṣẹ́ yìí ò tí ì bọ̀ sí. But mo ti sọ fún everybody tó wà lọ́fíìsì mi pé tí space bá wà báyìí, èmi kọ́ jẹ́ kí n kọ́kọ́ mọ̀. Èmi náà dẹ̀ jókòó, everybody tí mo mọ̀ ni mo ti sọ fún pé ọ̀rẹ́ mi ń wáṣẹ́ o, ọ̀rẹ́ mi ń wáṣẹ́ o, ọ̀rẹ́ mi ń wáṣẹ́ o.
Thank you. Ṣé.
Má worry, ṣùgbọ́n I know there's light after the tunnel.
Amen.
Ṣé ti gbọ́?
Amen. Ó ṣé, ó ṣé gan ni.
Pẹ̀lẹ́, ẹ ọ̀rẹ́ mi, olùdọ̀, jẹ́ ká jáde, come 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 lé wọlé.
Irọ́ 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 wo. Mo ní nǹkan tó wà very important láti attend sí nínú ilé yẹn.
Nǹkan tó wà important. Ah, mo wá jẹ́ kí n fọ́ ẹ́.
Jẹ́ máa lọ. Ọ̀rẹ́ mi. Oh, this is so much. Thank you. Thank you so much.
Mọ́mì nǹkan, bá mi kí mọ́mì o.
Thank you. Wà á gbọ́, wà á gbọ́.
All right, love.
O ò ní fi jam lágbára Ọlọ́run.
My love. Àmín, àmín,
O ò ní ẹni tí ò mọbi tó lọ, ò ní mọbi tó lọ.
àmín, àmín, mo jẹ́ kí n tètè máa lọ.
Ẹni tó dágbére fún ní mọbi tó lọ. Ok, ó ṣé. Jókòó ṣá, ẹ̀kọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ṣá, ẹ̀kọ́ jókòó òṣì síbẹ̀. Ah! Ẹ̀yọ̀ kan jókòó, ayé ọmọ yín bàjẹ́ lọ lójú yín. Èmi àti yín jọ wá ń wà nílé yìí, àjọ ń fìdí pòdì, inú yín dẹ̀ ń dùn. Ẹ́ ṣé bí àwọn ẹgbẹ́ yín tó kù ṣé bọ́ ṣe ń ṣe ní bọ́ ṣe ń wọ ọmọ wọn níran ni káyé ẹ̀ fi bàjẹ́.
Rónkẹ́, mi ì dákẹ́ àdúrà o. Mò ń gbàdúrà láàárọ̀, mò ń gbàdúrà lọ́sàn-án, mò ń gbàdúrà lálẹ́. Mo dàgbà tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run á gbàdúrà mi. Ṣọ́rọ̀ mi sì yé ẹ.
Èmi mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ṣèbẹ́yìn ni lẹ́yìn kẹtẹ́wọ́ kẹtẹ́ máa jókòó káàkiri inú ilé, kò sí nǹkan kan tẹ́ fẹ́ rí ṣe sí. Ah! Bẹ́ẹ̀ ìyálẹ̀ yìí ṣá, ìyálẹ̀ yìí. Ah! Mo sọ́rí mọ́ mi, ẹ̀ ń ṣe ìyá gidi, àwọn ìyá gidi, ìyá rere, ìyá lálùbáríkà, ìyá tó fi ń júwe ìyá, àwọn ìyá tẹ́ pé ìyá lálùbáríkà tẹ́ pé tí wọ́n bá rí wọn ní wọ́n máa dùn, wọ́n máa ń sáré kiri torí àwọn ọmọ wọn ni. Títí yóò rí bẹ́ẹ̀. Kí ni mo ṣe fún yín? Kí lẹ̀ṣẹ̀ mi? Ṣẹ̀rọ̀ rẹ̀ mi, àjọṣe tán ní school ni o. Ó ti ríṣẹ́, ó ti wà ókè. Èmi dẹ̀ ṣùwánú lé pẹ̀lú yín, mo fi báyìí fìdí pòdì. Inú yín dẹ̀ ń dùn, inú yín ń dùn. Bọ́mọ yín ṣe tán ní school, kò ríṣẹ́, ó wà lé pẹ̀lú yín. Àbí bẹ́ẹ̀ kọ́? Ah, wọ́lọ́run.
Ṣé o fẹ́ gbọ́? Mi lè lọ gbàjẹ́ títorí tiẹ̀ o. Mi lè lọ sílé babaláwo. Mi lè tójú bọlé o. Ọ̀nà kan ṣo tí mo mọ̀ ní ọ̀nà àdúrà mi. Mo dẹ̀ mọ̀ pé tó bá pẹ́ tó bá Ọlọ́run á gbàdúrà mi o. Ọlọ́run á gbàdúrà mi, Rónkẹ́ o.
Èmi ti mọ̀ pé ẹnìkan ṣe ẹ̀ẹ́dẹ̀ kì í ṣèyà gidi. Màmí ẹ kì í sọ fún yín o, bí ẹ̀rẹ́ ni sọ fún yín, ẹ̀ ń ṣèyà gidi. Àfàìmọ̀ kó má yẹ pé ilẹ̀ wà nídìí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ ni mo máa jókòó máa ṣe báyìí ni. Ẹ mọ̀ ṣe jù yẹn lọ. Ẹ̀yin ò lè jáde torí ọmọ.
Ẹ lè jáde torí ọmọ. Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ṣé mo ti ṣíléyà báyìí? Ẹ ṣé mo ti ṣíléyà báyìí? Kò síṣẹ́, kò sọ́kọ, mi ò rí bí lọ, mi ò rí bí lọ. Inú ilé yìí náà ni. Kò sí wàhálà, ti fìyà ṣọ̀tá.
Jésù Kristi Olúwa wa, ọba tó pọ̀ nípa àti agbára, mo tọrọ mo bẹ̀bẹ̀ fún ìtò ìṣèdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa Ọlọ́run agbára wa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ní ẹ̀ṣẹ̀ bàbá ni Ọlọ́run dáríjì mí. Mo wá tọrọ mo ń bẹ̀bẹ̀ lórí ọmọ mi Ìbírónkẹ́. Ọlọ́run bá mi pèsè iṣẹ́ alálùbáríkà fún. Jésù Kristi bá mi pèsè iṣẹ́ alálùbáríkà fún. Mo wá ń tọrọ Ọlọ́run Elédùmarè ọba àánú, oníkéèyàn bèbè nǹkan tó bá fẹ́ pé wàá fún. Mo ń tọrọ bùjókòó rọrùn fún ọmọ mi. Mo ń tọrọ bùjókòó fọkànbalẹ̀ fún ọmọ mi. Ọkọ alálùbáríkà tó ti ọ̀dọ̀ ìwọ Ọlọ́run bá mi pèsè ẹ̀ fún, bá mi pèsè ẹ̀ fún, bá mi ṣàánú ẹ̀, bá mi gbéga, bá mi pèsè ọkọ alálùbáríkà fún, kó láyọ̀ kí n lè máa yìn lógo láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún onílé ayọ̀.
Ìmọ̀lókùtù pẹ́bẹ́ ajáwẹ̀wò oróṣọ àfi bíi pé wọn ò gbọ́ rí. Ọmọ mi, ọmọ nísinsìnyí fún nísìnyí mo gbọ́ ò àbẹ̀wò lè yọ. Ó ti wá ta kókó kò yé ni mọ́ ká fòye sí i. Bó bá rèèyàn sí yẹn ń gbẹ́rẹ́ ìpàkọ́ ṣe ni kó gbọ́ ò ọ̀rẹ́ mi. Adìyẹ tó ń ṣú sínú kòkó bẹ́ẹ̀. Ọjọ́ alẹ́ rẹ̀ ló ń bàjẹ́ mò ń sọ o. Rọra máa ṣe rántí ìgbìyànjú òbí rẹ̀. Má joyè ogún mo bí ọmọ koríko ọgbọ́n mo dàgbà ọmọ gẹ̀dẹ́. Ìwọ tó jẹ́ kó joyè àbí ǹjẹ́ ọmọ pọ̀lọ́ wá ń joyè akílápá o. Rọra ló gbà, rọra ló gbà ò kó lè là ní. Ọmọ tó bá yàn tó yànjú ìyá rẹ̀ ló bí. Ìgbìyànjú wo ló ṣe lórí òbí rẹ̀? Ó mọ gbìyànjú tó bí gbìn tó gbìn lórí ọmọ. Bàbá forí jù lórí, ó dẹ kó dáná fún níní o. Ọmọ mi rọra ṣe ọmọ mi o.
Ó ṣe nǹkan lápẹ̀lẹ́ tí mo wò yẹn.
Ọmọ
Ó ṣe nǹkan báwọn ṣe jẹ́ kí wọ́n sùn. Kí ni màá ṣe lè báyìí?
ikú ọmọ nípa ìtàlẹ̀. Ọmọ mọ́mọ́ pa mí.
Ta ni ẹ?
Kí ló ṣe? Ṣé wàá pè láti rí mi? Kí ló dé?
Sáré kó má bàa sáré asán, fòye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti làwọn ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré kó má bàa sáré lásán, fòye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti làwọn ọmọ gìgírísẹ̀ òbí ló wà.
Máa wo stupid girl náà.
Báyọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ni mí ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà ìsìn?
Bó ṣe máa ń ṣe nìyẹn, ó ń ṣèrànràn ni.
Ta ló ṣì rọrùn?
Ó ń bó ṣe máa ń ṣe nìyẹn. Á dẹ̀ máa ṣèrànràn, máa lọ́wọ́ akọlẹ̀kùn máa wọlé onílé. Ó dà ṣe fẹ́ gbọ́, there was a time ṣe ló ń ṣèrànràn títí tí ó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí so mọ́ bàbá ẹ̀. Bàbá tó bí lọ́mọ. Mi dẹ̀ fẹ́ lọ sílẹ̀kùn yẹn o, dẹ̀ ń so mọ́ mi. Imagine.
Ọmọ tó dàgbà tó báyìí ṣì rọrùn.
Já sùn padà. Kí ló dé? Já sùn.
Fi mi sílẹ̀.
Rónkẹ́, kí ló ṣẹlẹ̀?
Báyọ̀, don't even call my name. Dúnà. Ẹ gbà mí kẹ́. Ṣé ọmọ ìkéré ló ń pè mí ni? Obìnrin tó dàgbà báyìí tó wọlé wá, tó so mú ẹ, tó tún fẹ́ ó tẹ̀ tí fẹ́ máa tẹnu bọ̀ ẹ́ lẹ́nu gan.
Kí ló insinuate sí?
Kí lèmi insinuate àbí kí ló ṣẹlẹ̀?
Ó ń ṣèrànràn. You heard me now, ó ń ṣe ìrànràn, ìrànràn bó ṣe máa ń ṣe nìyẹn.
Please save it. Mi ò fẹ́ gbọ́. Ọmọ tó dàgbà tó báyìí ṣì rọrùn. Ẹni tó yẹ pé màá tó wọlé. Ó rí ẹ, ó dẹ̀ ọ́gì ẹ, ó tún wá kẹnu bọ̀ ẹ́ lẹ́nu gan torí pé ó rí mi. Ó wá rí mi gbà tó rí mi kí ló ṣe? Ó tún pòṣe, ó jáde, ó pòṣe sí mi, ó mọ́ mi lójú, ó bọ́ta.
Ó ń ṣèrànràn ni, ó ń ṣèrànràn ni.
Ẹ gbà mí kẹ́.
Ok, ká ní pé wà intentional, ṣé mi ti ní lọ sílẹ̀kùn fún tẹ́lẹ̀ ni? Àdéhùn ń ṣèrànràn ni.
Ìyẹn ṣì rìn.
Ẹ
Èèyàn tó rí mi tó pòṣe tó bọ́ta.
ó ń ṣèrànràn ni, ó ń ṣèrànràn ni.
Ó ṣì rọrùn pòṣe náà ni. Ó ṣì rọrùn mọ́jú ni.
Ooo, ah.
Wàhálà.
Ṣé o tiẹ̀ trust mi rárá ni? Hey, ó ga o, ṣáàjà sùn.
Please, oorun ti dá lójú mi, mi sùn. Kò sí nǹkan tí yóò ní rí lọ́wọ́ ọkùnrin. Ọ̀rọ̀ báyìí kò fẹ́ yé mi mọ́ rárá. Lẹ́yìn tí mi ń wò ókè, kò ní ó fine and he's still very young. Ó ní prospects, ó yìí lè make it ni mo ní kí n dúró tì, ṣùgbọ́n gbogbo ìrìnsí ẹ̀, ìhùwàsí ẹ̀ kò bá mi lára mu. Kò lówó, ó ń ṣe ṣìnà, kò lóyà. Lẹ́yìn tí mo ní mo fẹ́ fẹ́ o.
Dúró náà, ọ̀rẹ́ mi, ṣọkọ Báyọ̀ tèmi ń wò yẹn ló sọ pé wọ́n ṣe ṣìnà. Ah ah, mi ò gbà yẹn. Jọ́, nítorí Ọlọ́run, kí ni evidence to prove tó fi mọ̀ pé ọkọ Báyọ̀ ń ṣe ṣìnà?
Evidence ò mo tún wà lẹ́ni Báyọ̀ tí mo mú lẹ́rùn ọwọ́ báyìí, ọrùn ọwọ́ báyìí mo ti mú. Ó dáa, ẹ kì í tún sọ eléyìí fún yín. Lánàá tí mo lọ sùn lé ẹ̀, nígbà tá à ń sùn tó di òru, ẹnìkan bá kanlẹ̀kùn. Mo dẹ̀ sọ fún mo ní sílẹ̀kùn fẹ́ni tó ń kanlẹ̀kùn, àmì tó jẹ́ ní kíní burúkú náà bá wọlé wá, tó báyìí bó ṣe lẹ̀ mọ́ pẹ́kí lọ́ọ̀gì. I'm telling you guys, wọ́n tẹ̀lé fẹ́ máa kẹnu bọ́ra wọn lẹ́nu báyìí, gẹ́yìn ọmọ kó mo wà nulẹ̀ tó rí mi báyìí ṣe ló sábọ́tà.
Tí n bá gbọ́ ẹ dáadáa, ó sọ pé láàárín òru. Jọ gbà tọmọ náà wá rọ́ wọlé. Ṣé o béèrè lọ́wọ́ Uncle Báyọ̀ pé òkè báwo lọmọ yẹn ṣe jẹ́?
Ọ̀rẹ́ mi ò jẹ́rìí mi, mo kúkú bí Báyọ̀ pẹ́pẹ́ sí tó máa dáhùn. Ó lọ́mọ yẹn o, bó ṣe máa ń ṣe ìrànràn káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn oníbọ̀ọ̀sì òun náà nìyẹn, pé ó tún ṣe ìrànràn dọ́dọ̀ títí òun náà lé ní nìyẹn. Èmi lẹ́wọ̀n pé rọ́ ló ń pa. Èmi rò pé mi máa lè continue, àbí kí ni point lẹ́ni tí mo manage tẹ́lẹ̀, ẹni tá a fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ tó fi epo para.
That is pé iṣẹ́ iná bá fẹ́ máa jẹ́ ń sìn nìyẹn o.
Bó ṣe wà ọmọ yẹn á ti máa fojú burúkú ẹ̀ tó ní mọ́.
Ojú burúkú nìkan ni. Ṣé o mọ̀ pé irú ọmọ yẹn mo lè pé tí máa lọ sọ́dọ̀ Báyọ̀, mo lè ní kó bá mi róúnjẹ náà, tó bá fi nǹkan sínú oúnjẹ fún mi nǹkan aṣáà rírú ẹ̀ tí yóò máa pọ̀ tọ́rẹ̀ máa tọ́rẹ̀ ń pọ̀ rẹ̀ nítorí ọkọ. Ó ti over between us.
Ọ̀rẹ́ mi, wo gbogbo ọ̀rọ̀ tó sọ látàrí gbogbo ẹ̀ pátá ló yé mi o. Ó yé mi dáadáa and I understand how you feel. Sórí èyí tó da báyìí tó máa bá ẹ kalẹ̀ báyìí òun lọ́lọ́run máa ṣe fún ẹ.
Àmín.
Àmín o.
Ẹ mo mọ̀ pé gbogbo ọkùnrin ló ń ṣe, èmi náà mọ̀.
Wo kò síbi tí ṣì ò sí.
Màá tiẹ̀ wá gbọ́. Ṣé ẹni tó bá tiẹ̀ fẹ́ fẹ́ obìnrin púpọ̀ wá lówó lọ́wọ́, àwọn olówó lè sọ pé òun fẹ́ lé, òun fẹ́ lé, èwo ni tí Báyọ̀ tí ò ní sísì táwọn pé ká bá jìyà.
Ẹni tí ò ní gan ni wẹ́ẹ́ burú jù. Toró tí mo wà nígbà yẹn. Tó bá lówó lọ́wọ́ tán báyìí, ìwọ oyún àná máa ń wú o. Ó ti ẹ̀dá tí ò tiẹ̀ ti pẹ́ jù tó ètò mọ́ wọn kú Báyọ̀, àbí ọ̀rẹ́ mi?
Ẹ jọ̀ọ́ ọkọ mi, ìlú wo ló pera yẹn náà?
Ẹdẹ ni mà.
Ẹdẹ, Ẹdẹ, ìlú gidi ni.
Ẹ ṣé ma.
Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Mi ì fẹ́ kó rí mi ní ìrì àǹtí ẹ Àbáǹtí ẹ̀, mo fẹ́ kó rí mi ní ìrí pé a jọ wà ní level kan náà.
Okay.
Ó yé ẹ, ẹ̀hẹ́n, ó mọ̀ pé eré orí igi.
Àṣekù ọmọ ìdùn.
Ó ṣe, ó ṣe.
Ó tó béèrè mà.
Ẹ̀, nǹkan tèmi kàn fẹ́ béèrè ni pé ẹni tó jókòó yìí, ṣé fífẹ́ ni àbí?
Ẹ ń béèrè bí a fífẹ́ àbí chop and clean ma.
Ó gẹ̀tẹ̀, ó gbà á.
Until first of all, mo really appreciate pé ẹ gbà mí láyè láti jókòó síbí. I'm grateful. Secondly, situation tí mo wà yìí, tí 1,000 ọkùnrin bá wà ńbẹ̀, mo sure pé 999 wọn lè sọ pé kò ń ṣe fífẹ́ mà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ jẹ́ àgbàlagbà láàárín wa, èmi kàn máa fẹ́ kí ẹ máa fi àdúrà ràn wá lọ́wọ́ mà, because ó ní àdúrà ló ṣe ohun gbogbo. Ẹ dẹ̀ mọ̀ pé èèyàn lèmi náà. Mi ò ṣe Ọlọ́run.
Bella, Bella, ₦5,000 tó promise mi tó ló máa fún mi yẹn.
So máa fẹ́.
Lẹ́yìn asáré fún mi, wọ àwọn tí mo jẹ lówó, wọ́n wà sálẹ̀ báyìí. Wọ́n ti lọ máa pa mí ni o, wọ́n lọ máa fọ́ orí mi ni o, wọ́n ti lọ máa ṣe mí léṣe ni o. Ó yá bá mi kó jẹ́ lọ fún wọn o.
Àǹtí mi, ìgbà wo ni èmi àti yín sọ̀rọ̀ owó?
Ah ah, owó tó promise kò máa fún mi nínú room tó sọ pé ó máa fún mi ₦5,000.
Lọ́jọ́ wo?
Lẹ́yìn náà ni bá mi kó, bá mi kó, bá mi kó, bá mi kó.
Oh, sister, I better take it easy, okay? Kò ṣáà ju 5,000 lọ.
₦5,000.
Okay. 5,000. Okay. Ẹ máa ẹ kò gbà. Ẹ lọ sẹ́tì wọn.
Ọmọ rẹ bí custard, you are not a bastard. Ah, Bella, ọkọ tó dà ló wálé. Mo test ẹnu rẹ̀ pa. Àǹtí mi, àǹtí mi.
Ẹ bàbá mi, ó má bínú.
Ma. Ah, tọ́.
Irúmọlẹ̀ tó ń jẹ jollof rice náà fún ilé wa nìyẹn.
Ẹ rọra o.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́. Bí mo ṣe ń bọ̀ yẹn ni mo ti ń wojú yẹn bọ̀ látọ̀kan pé ah ah, ojú ìfẹ́ jojú tí mo ti rí rí ní Akímọ̀rin, ní Akímọ̀rin ní Ṣóyọ̀yè Street, right?
Street mi nìyẹn. Ibẹ̀ gangan kọ́ ni street mi bọ̀, street yẹn ni máa ń gbà wọ.
Mi ò mẹ̀bùn tí mo ní Ọlọ́run, mi ò tí ì mọ irú ẹ̀bùn tí mo dídì ní nípa ọ̀rọ̀ olóbìnrin dé, kò yé mi. Torí bó ṣe rí ojú yẹn, ó yẹ kí n ti gbàgbé torí ó ti pẹ́ díẹ̀ tí mo ti rí yín. Bọ́n mo ṣe wá ń wojú yẹn bọ̀ lọ́ọ̀kan, kí yẹ kó sọ pé ah, mo ti rójú ìrí. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ, kí ló ṣe yín? Báwo lójú yín ṣe wá rí báyìí? Kí ló ṣẹlẹ̀? Torí mo lọ wo ọ̀rẹ́ mi kan gbà yẹn ni, èmi àtọ̀rẹ́ mi yẹn dẹ̀ jọ ń sọ̀rọ̀, mo kàn rójú yẹn tó lọ ni má ní mo ní láti bá ẹni sọ̀rọ̀ kí n tó wò lọ, kí n tó wò bọ̀, mi ò kàn dẹ̀ rójú yẹn mọ́. Ṣé kò sí problem ṣá?
Ẹ wo, mi lè parọ́ fún yín, everything ò wá okay. Bí mo ṣe máa ń rìn kiri nìyẹn. Kò sí nítorí nǹkan méjì o, iṣẹ́ ni mò ń wá.
Iṣẹ́?
Ẹ wò bẹ́ ṣe ń wò mí, graduate ni mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tàjọ ṣetán ní school, wọn ti ríṣẹ́. Èyí tó ríṣẹ́ nu wọn míì náà ti marry tó ti wà okay. Àmọ́ èmi ṣá, mi mọ orí tí mo gbé wáyé o. Iṣẹ́ yìí ni mò ń wá látìgbà tí mo ti graduate, mi ì tí ríṣẹ́. Ibi mo ti ń bọ̀ school yìí ni o. Mo kàn tẹ̀ ní pé mi fẹ́ máa jókòó sílé. Mo wá bá wọn, mo fi CV mi wọ̀n pé kọ́ tiẹ̀ jẹ́ kí n máa káwọn ọmọ wọn. Bó ṣe tún ní àwọn ò lè fún mi iṣẹ́ nìyẹn. Èló ló fẹ́ fún mi? Èló èló? Wọ́n pọ̀ ju wọn lè fún mi ju 30,000 lọ. Ẹ dẹ̀ máa wò ó, mi ò fẹ́ ṣe ṣìnà ni o. Torí mi ì mọ bó ṣe ń ṣe, mi ì mọkùnrin kò.
Ẹ̀ẹ́n.
Mi lè kọ́kùnrin, òun ló yẹ kí n máa ṣe bí mo ṣe ń rìn kiri nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé pé ẹ ò lọ́kùnrin kankan lọ́wọ́ báyìí?
Mi ní.
Kò sọ́kùnrin kankan nínú life yín báyìí? Ah, ok, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Mi ò fẹ́ take advantage nítorí ẹ sọ wípé ẹ̀ ń wáṣẹ́ káàkiri. No, tẹ́ ẹ bá mind, ṣé mi àti yín lè jọ jókòó nínú mọ́tò ká máa sọ̀rọ̀ yẹn lọ?
Ah.
Ntọ́lọ́mbà dẹ̀ sọ pé káwa náà lè ṣe níwọ̀nba tiwa, àgbìyànjú ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń wo mi gan, mi lówó mọ́tò, mò ń rìn lọ ni.
Ẹ lówó mọ́tò, Ọlọ́run ò ní jẹ́ ẹ rìn lọ. Ẹ ní rìn lọ, bẹ́ẹ̀ ṣe rí ẹ wọlé.
Ok sir, ẹ ṣé.
Sáré kó má bàa sáré asán, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré Kó má bàa sáré asán. Òye ló gbà, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ.
Oh, Demilade is really trying. Kò jẹ́ kí n máa là pé mi ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́. He does everything for me. Tá bá jáde báyìí, nǹkan tí máa náwó sí báyìí, ó máa ní kí n mú ni. Tí máa tún wá rí káríra lénìí, tó bá fún mi lówó, tó bá tún di ọ̀la ká tún ríra, kò ní sọ pé òun fún mi lówó lánàá, á tún fún mi lówó. Ẹ wo, mi tiẹ̀ mọ nǹkan tí mo ṣe tí mo fi deserve irú nǹkan báyìí. Èyí tó wá ṣe tó surprise mi jù. Account tí mo ti nígbà tí mo wá school, tó jẹ́ pé mi ò tiẹ̀ rán ẹ̀, ṣé mo tẹ̀lé owó tó fẹ́ kó sí ni? Tẹ́ pé most times owó tó wà lọ́wọ́ mi gan kò tó mi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Bó ṣe kó fún mi ni pé kí n lọ kó sínú ẹ̀. Wọ́n á kó yé mi pé just in case a lè má ríra, pé kí n kó yẹn síbẹ̀, pé tí má need anything bẹ́ẹ̀ kí n lọ mú. Ẹ wo, mi tiẹ̀ mú kọ́ fẹ́ fífẹ́, ó fẹ́ fífẹ́, ó fẹ́ fi yí mi lọ́rùn. Ah!
Ṣé ìwọ náà wá rí i pé àdúrà ń gbà? Èmi tí mo sọ pé ká dúró tọlọ́hun, pé ẹni dúró tọlọ́hun kò ní pa sọ́kù sí ní jogún òfo.
Kò ní jogún òfo.
Ṣé ìwọ náà wá rí báyìí? Ọlọ́run á bá mi gbàdúrà ń tọ̀hún yẹn o.
Àmín.
Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Àmọ́ o, Ìbírónkẹ́ tèmi nìkan.
Má.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Ìwà tó ń wù sí èmi, èmi ti mọ̀ pé bọ́lọ́run ṣe dá ẹnìyẹn o. Ṣé kí èmi fi ń ṣoṣù mo fi ń para? But àwọn ará àta ò ní mọ̀ bẹ́ẹ̀ o. O gbọ́dọ̀ máa tọ́jú ìyá ọkọ ẹ̀, ẹ̀gbọ́n ọkọ ẹ̀, bàbá ọkọ ẹ̀, àbúrò ọkọ ẹ̀, ọ̀rẹ́ ọkọ, ọkọ gan pàápàá. Mo bó ṣe máa bá wọn sọ̀rọ̀, mo fọlọ́run bẹ́ẹ̀ o.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Má sọ̀rọ̀ sí wọn bó ṣe ń sọ̀rọ̀ sí mi o.
Mo ti gbọ́. Ẹ mú mi, ẹ wò, ẹ tí mo máa bá mi ṣàdúrà ká ṣọ̀rẹ́ ara wa kalẹ̀, kó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ báyìí ni màá ti ṣe full stop sí.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, èṣù níyà yín.
Àmín, àmín, àmín.
Òun náà ilé àtọ̀nù adẹ́rọ̀jọ́ ọ̀nà aráyè.
Ẹ ó lóun bọ̀ weekend, but ẹ bá fẹ́ kí n máa yín pè, mo lè pè.
Ah, mo fẹ́ bá sọ̀rọ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ máa yín pè. Nǹkan ló ra fóònù yìí fún mi. Tí bá rí i tó rà á, àbẹ́yìn náà fẹ́ kàn.
Èmi náà rí Ah, mo tó bá rà fún mi oúnjẹ ọmọ ni.
Màá ní kó rà fún mi.
Àjẹdálẹ́dẹ̀ ni.
Adé mi.
Hello dear.
Ọkọ mi. Hold on, mọ́mí fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n fẹ́ kí ẹ.
Ẹ bá ń gbé fún mọ́mì.
Hold on fún wọn.
Ẹ lu ọkọ mi.
Hello ma.
Kújọ́ mẹ́ta.
Ẹ rọra mà.
Báwo nìkan gbogbo ilé ń kọ́?
Ẹ ṣé gan.
Ó dẹ̀ ṣe okú ìnáwó mi o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Iná ò ní tánwó ẹ̀ lágbára Ọlọ́run. Níbi tó ti ń mọ́wọ́ náà wàá mọ́bẹ̀, Ọlọ́run máa fi púpọ̀ rọ́pò síbẹ̀ fún ẹni.
Àmín.
Ọlọ́run tó ti wá fìdùnnú ẹ̀ tó ti dà wá pọ̀ kò ní fìbínú ẹ̀ tó wá ká lágbára Ọlọ́run.
Àmín. Àmín mà.
Àmín.
Ilé àrójú ọ̀nà ara iṣẹ́ ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Àmín.
Màmá retí ẹ̀.
Èmi náà yọjú sí yín láìpẹ́ mà.
Ẹ ò dà ó ṣe, ó dà ó dàn fún.
Ẹ ṣé gan. Yes.
Babes, I'll call you back.
Hello dear.
All right, love. Ó dàbọ̀. Mommy, I'm so happy. Like, oh, no, I really understand. Mo tiẹ̀ tí feel like this ever.
Olúwa ṣeun, mo dúpẹ́, ẹlẹ́dàá mi ṣeun.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Ẹ ká ọ̀sà. Yes, sir. Yes, sir. Very ní sir.
Èmi náà rè, kí ló ṣẹlẹ̀?
N fẹ́ kí n ní sir.
Fún kíni?
Ẹ kó àwọn ojúbà sir. Yes, sir.
Àmójúbà bíi ti báwo? Ó ṣẹ̀ṣẹ̀ ń bí báyìí ni.
Ẹ ṣó ṣiṣẹ́ rí inú ilé yìí ni?
Ah, dáadáa, máa ń rí wọn dáadáa.
Ẹ dúró náà o, ṣé kò ń ṣe pé mọ́mì wa kì mí?
Ah, mọ́mì ló máa wá kí n máa lé ẹ̀kọ́ àmójúbà. Ṣé mo jẹ́ rí mọ́mì?
Ẹ àmójúbà kí ló wá ń sọ náà?
Àǹtí Alámídé.
Arámidé o.
Àǹtí Alámídé ìyàwó yín, wọ́n wọlé sí pẹ̀lú ọmọlẹ́yìn náà díẹ̀.
Arámidé àtọmọ.
Bẹ́ẹ̀ni.
Saheed. Jọ̀ọ́ má bínú ọkọ mi, tó bá bínú ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ èmi ni mo ní mi ò tẹ̀lé ẹ wá sí Nàìjíríà torí pé mo fẹ́ bẹ̀rẹ̀ new life. Àmọ́ kò rí bí mo ṣe rò ó mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú.
Arámidé.
Yes.
How is that my problem? Nǹkan tó sọ yìí, báwo ló ṣe jẹ́ problem sí mi? Mo mú ẹ lọ sí Amẹ́ríkà kó lọ bímọ. Kó lọ bímọ lásán, olówó sí Nàìjíríà mọ́. After 3 good years, Arámidé, 3 good years tí bá pe nọ́mbà ẹ̀, ò ní gbé. Tó bá jàjà gbé, you give me one flimsy excuse or the other. Wait, nísìnyí tó wá sí Nàìjíríà, are you expecting to meet me on that same spot tó fi mí lẹ́sìn ni? Or you're not expecting me to move up in my life?
Jọ̀ọ́ ọkọ mi, má bínú. You know I love you, please. Tó bá ti ẹ̀rọ tèmi rò tọmọ mi jọ̀ọ́. She keeps saying I'm missing my dad, jọ̀ọ́. Go and greet your brother.
Ọmọ tí mo wò yìí, àmì ara sọ mí o, kì í sọ ọmọ tó lè fẹ́ o.
Pé kí ni?
Ọmọ yìí ó ní ogun ìdílé o. Kódà tí ẹgbẹgbẹ̀rún ọkùnrin tó bá ń fi àyà lu àyẹ̀, yóò sọ wọ́n dolòṣì ni o.
Ìyẹn Rónkẹ́ náà.
Wá wo ọlá àjẹsára tí ń bẹ lára rẹ ni ò tí ì jẹ́ kó rí ọ ṣe ní nǹkan kan o. Tí ẹ bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ́gán ọba ti mọ̀ lára ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá, mo nígbàgbọ́ nù yín gan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo nífẹ̀ẹ́ Rónkẹ́. Kí ni nǹkan tá a lè ṣe?
Kò sí nǹkan kan tá a lè ṣe o. Ìwọ ọ̀gbọ́n òwe àwọn olóyìnbó ni wọ́n ní prevention is better than cure. Nítorí náà, kó fi ọmọ sílẹ̀ kó má bàa la ikú lọ.
Prevention is better than cure.
Tí kì í bá ṣe pé ìyàwó rẹ tó mú àmì lénìí, òkúkú ti débí tipẹ́.
Daddy, èmi ló ní màá sọ yẹn. Pé iṣẹ́ ẹ̀yin náà lè máa gbàdúrà pé kọ́lọ̀ má jẹ́ kí iṣẹ́ náà dúró. Lágbára Ọlọ́run kò dẹ̀ ní dúró.
Àmì o, lágbára Ọlọ́run. Ìyàwó wa, ah, wàá finú soyún, wàá fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n sórí nínú ilé wa. Èṣù ò ní yà yín, ìwọ àtọkọ rẹ.
Daddy, ó ti yé mi. Ẹ my dear.
Oh, okay.
Ẹ ṣe gan, daddy.
Ok, ó dàbọ̀. Ọlọ́run á sọ yín délé o.
Daddy. Ọ̀dà o.
Ok, ó ṣe, ó dàbọ̀. Ọlọ́run á sọ ẹ délé o.
Ta ni ẹ?
Ah, káàsán, báwo ni?
Ẹ káàsán ma.
Ṣé wàá pa?
Mo wà pa ma.
Ṣé dáadáa ni?
Mo wà pa ma.
Ok, jẹ́ n lọ sọ́dọ̀ ọkọ mi tí má dé mọ̀.
Ẹ dúró ma. Ọ̀gá ò sí nílé.
Kò sí nílé. Àwọn mọ́tò ẹ̀kọ́ rẹ̀ ni.
Mọ́tò wọn pọ̀ gan.
Ṣé àwàdà ni gbogbo ètò ń ṣe nàbí kí ni fẹ́ kà sí?
Ọlábẹ́ṣẹ́ náà sì mẹ́ kí n sòótọ́ fún yín. Ọ̀gá nípa àwọn fẹ́ rí bíbá yìí mọ́.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ gbọ́n.
Ó lóun fẹ́ rí mi bíbáyìí. Láéláé, àlá tí ò lè ṣẹ ni. Wọ́n kú pẹ̀lú àwàdà tó ń ṣe.
Dúró, madam, ẹ respect ara yín.
Èmi. So tí màá respect ara mi ńkọ́ o.
Tí bá ní èrò nǹkan tọ́gà ní í ṣe fún yín, ẹ̀yin gan ni láìkẹ́ rárá.
Má bínú, kí ni ọ̀gá ní kò ṣe fún mi?
Wọ́n ní next time tó bá tún wá bíbá yìí, kí n lù yín jáde ni.
Èmi.
Màá nà yín jù. Nígbà yẹn pé hospital gan lẹ ti máa land. So kẹ́ respect ara yín. Ẹ jáde.
Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyé gbé, kí n má ṣiṣẹ́ irin, kí n jẹ̀gìrì Ọlọ́run. Kọ́ mi bí wọ́n ti ń hùwà kí n má tàpá sọ́run mi.
Ah! Ọkùnrin ò mà lọ́rùn. Ọkùnrin máa burú.
Ní ẹni tó yẹ pé mo ti mú lọ sọ́dọ̀ àwọn fámìlì mi, ká kàn ṣègbéyàwó ló kù. Níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Ẹ́ Bídèmí, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ọ̀rẹ́ mi, wàá ṣara gírí ni o. Ṣùgbọ́n wàá ṣara gírí. Ó ṣe tiẹ̀ ní o, kò ṣe tọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe ọkọ tiẹ̀ fún ẹ lọ́nà tí yóò lérò. Ah, ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀?
Rónkẹ́.
Kí ló ṣe ẹ́ ò dẹ̀ sọ̀rọ̀? Kí ló ṣe ẹ́?
Rónkẹ́, kí ló ṣe ẹ́ náà?
Right now, I am in shock.
Kí ló ṣe ẹ́ náà?
Ẹ ṣàmọ̀ Démiládé tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín. Bọ̀bọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ meet, tí mo ṣàlàyé pé ó ń tọ́jú mi, ó ń tọ́jú mọ́mí mi. Kò sí nǹkan tí ò ń ṣe fún mi, òun ni ìdùnnú mi. About 2 days ago, mo kàn notice wípé mò ń pè kò return calls mi. Mo dẹ̀ pé ẹni tí yóò rí kò yẹ kí èèyàn bínú sí. Tí mo ṣe gbéra tí mo lọ sílé yẹn pé kí n lọ check on him. Èèyàn ọmọ nǹkan tó ṣẹlẹ̀. To my surprise, when I got to his place, gate man jẹ́ kó yé mi pé ọ̀gá ní kó má jẹ́ kí n wọlé. Pé òun ò fẹ́ mi mọ́. Ó sọ débi pé tí mi ò bá gbọ́rọ̀ sóhun lẹ́nu, kóun náà mi kí n land hospital.
Kí ló tó yẹn? Ọkùnrin ò mà lọ́rùn.
Lẹ́nìkan tí má jàjà meet níjọ́ tó ti bí mi sáyé, mi ò ní irú luck yẹn rí. Ọkùnrin kan tí má jàjà love wholeheartedly, tó dẹ̀ fẹ́ hàn sí mi, tó múnú mi dùn, tí mo dẹ̀ fi pé mo ti dé final bus stop mi, tó wá ṣàdúró nǹkan báyìí fún mi. Ah, ayé mi máa ti bàjẹ́ o. Ayé mi máa ti bàjẹ́, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ah, Rónkẹ́, Rónkẹ́, ayé ò ní bàjẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ gangan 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 ló ṣẹlẹ̀ sí mi náà. In fact, ọ̀rọ̀ yẹn mo bá Bídèmí sọ kó tó wọlé.
Nǹkan tó lè ṣe sọ fún mi lélẹ́yìn sìn nípa bọ̀dá Saheed ọkọ ẹ̀. Ọkọ tiẹ̀ tẹ̀ tún lélẹ́yìn sìn. Mi ò mọ̀. Kápẹ́ mo mọ̀ ní sìn, máa tẹ̀lé ẹ lọ, máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èmi náà mọ̀. Rónkẹ́, òun Fèmí dèmí, òun fọ̀lá dọ́là. Wàá mì tẹ̀, wàá mì tẹ̀ ló ń sọ.
Ẹ lè blame mi, ẹjọ́ èmi náà kọ́. Èmi kò rò wípé tíṣù yẹn bá ta, ó yẹ kíyàn fọwọ́ bò jẹ ni. Ìdí nìyẹn tí mo ṣe share pictures èmi àti ẹ lórí social media, because mo fẹ́ mọ̀ ẹ̀ dáadáa kí n sọ pé òun ni, kí n tó introduce ẹ̀ sẹ́yìn ọ̀rẹ́ mi. Ẹ wá wo ibi tó gbà yọ sí mi.
Ẹni tá a ti mọ̀ tó ṣàdúró eléyìí fún ẹ, tábà àmọ́ nǹkan, àmọ́ nǹkan táwọn ọkùnrin méjì ṣe fẹ́mi àti ẹ, Ọlọ́run ló máa dá síríà fún.
Àmì ẹsẹ̀ dúró náà o. Wọ́n ní ọ̀rọ̀ dáàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí. Jọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó ṣe fún wọn? Because ó sàmá nǹkan tó ṣe fún wọn tó fi deserve nǹkan báyìí látọwọ́ wọn wá.
Èmi mi ò ṣe nǹkan kan fún mi, ò ṣe ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́ta yìí ló ṣe lọ introduce mi sí daddy ẹ̀, tó yẹ pé mo meet daddy ẹ̀, daddy ẹ̀ dẹ̀ pray fún wa pé màá bọ́kùnrin, màá bóbìnrin, màá pẹ́lẹ̀ àwọn abára wa kálẹ̀ o, tí mi mọ̀ pé ibi tó máa gbàyọ sí mi lélẹ̀.
Ìyẹn ni pé o ti mọ daddy ẹ̀. Kọ́kùnrin tiẹ̀ wá introduce ẹ sí àwọn ancestors ẹ̀ gan. Ìyẹn ò ní kó máa fẹ́rẹ̀ tó bá fẹ́ fẹ́ lẹ̀. Ìyẹn ni pé kó lọ́ọ́ máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ọkùnrin.
Ah, Demilade, Demilade, I cannot get over this in a very long time. I cannot. I cannot. I love him so much.
Ọ̀rẹ́ mi.
Ó sú mi o.
Ọkọ tèmi gbọ́ ẹ kí n fura sí báyìí o.
Ah, rárá o.
Eléyìí láòdù o.
Rárá o. Ah,
Má sọ̀rọ̀ ẹ fún mi. Nǹkan tí mo gbọ́ yìí. Ẹ̀yin méjèèjì kí ló dé?
Kò mean pé at least one, at least one,
Má sọ pé kò mí nìjọ. Kò mí kí ni? Ọkùnrin ṣe yí báyìí, ó ní kò mí.
Ó sú mi.
at least one out of 100. Ìkan ó lè jẹ́ ètò ìdálówà lọ́dọ̀.
Ìkọ̀kọ́ ní gbogbo ọkùnrin, má sọ̀rọ̀ ẹ fún mi rárá mọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì, ìwọ sọ kìíní, òun sọ kejì. Ó wá ní má fura sọ́kọ mi. Àjọ tó lọ́jọ́ kí n fura sí. Ó gbà fura sí.
Sáré kó má bàa sáré asán, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré kó má bàa sáré asán, òye ló gbà, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Ọ̀run mi, ọ̀run mi, ọ̀run mi, alábàásọ mi, alábàárò ọmọ ìyá màmá jẹ́ o má bò wò bàtà pa sọ́nù rẹ̀ o, ọ̀run ló jájú yẹn. Sáré kó má bàa sáré asán, fòye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti làwọn ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré kó má bàa sáré lásán, fòye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti làwọn ọmọ gìgírísẹ̀ òbí ló wà.
Mi ò lè sọ bí inú mi ṣe dùn tó wípé mo rí ẹ ní ilé ọ̀dọ̀ mi lẹ́ni. Seriously, inú mi dùn gan. This. Okay. Ilé wa náà ló ti rí o. Tí mo ti ń dààmú títí tí mò ń pariwo pé wá sílé mi, wá sílé mi, wá sílé mi. And thank God pé ó wálé mi. Because mo mọ̀ pé tí mi ò bá padà rí ẹ ní salon tí mo ti rí ẹ, ó tiẹ̀ ní dìmẹ̀ fit láti ẹ̀ ti sọ pé o fẹ́ gbìyànjú láti wá bí. Ah, which is not good. No, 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 kò fair at all.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó ṣe fault tèmi náà. Ṣórí experience tí mo ti ní lórí ọ̀rọ̀ ọkùnrin, mo realize pé ẹ̀yin ọkùnrin ẹ̀ ṣe gbọ́kànlé.
Heartbreakers ló pọ̀ jù nínú.
Òótọ́ ni, òótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wà ń tà tí ò ṣe gbọ́kànlé. Tó bá dẹ̀ bí wọn, wọ́n á sọ pé ọkàn táwọn kéré, ọkàn tóbìnrin tóbi. Ọ̀rọ̀ wọn kì í tí nǹkan bá tóbi tó bá lọ dúró lórí nǹkan tó kéré, wàhálà ni, kékeré ò ní gbé. But àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé ọkàn tiwọn fúnra wọn, bó ṣe lè wù kó kéré tó, tóbìnrin bá gbé ọkàn tiẹ̀ wá, wọ́n máa embrace ẹ̀, wọ́n máa gbà mọ́ra. Tá a bá díjú kí èèyàn burúkú kọjá, ẹni tó lè gbé ọkàn obìnrin míì lé ọkàn ẹ̀, ó máa kọjá, èèyàn ní mọ̀. Kò dẹ̀ sí àǹfààní fún obìnrin láti máa ṣakọ àbí láti máa yanbọ àbí láti máa ṣeyèméjì nínú ìfẹ́ náà.
Kí ló ń try láti sọ?
Má rí bákan. Ó tí mò ń sọ ni pé aláàánú la jọ jẹ́ fúnra wa. Bẹ́ẹ̀ ni, má fi mi ṣakọ, èmi náà ní fi ẹ́ ṣakọ, ó tán.
Fọ́nì bó ṣe lọ.
Èmi ò fọ́ ní ò fọ́ ní kẹ̀. Mo ń sòótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀.
Ọ̀gá. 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 Kí ló dé tẹ́yìn ronú báyìí?
Mi ò ronú. Ṣorí, mo kàn wà overwhelmed ni. As in stress, nothing, nothing.
Mo ti ń ṣàkíyèsí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Are you sure you're alright?
I'm fine, fine. Kí ni, kí ló wà?
Ẹ fẹ́ àtẹni kí n bá yín mú wá ni.
Fáwọn, oh, okay.
Quotation.
Oh, okay.
All right.
Ṣé, thank you.
Hello there.
Yeah. Hello?
Mo ti ń bọ̀ ní ọ́fíìsì ọ̀dọ̀ ẹ̀sìn, mo ti fẹ́ wá gbé ẹ̀sìn sí.
Mo ń bọ̀. All right. Yeah, I'm at office.
Okay dear.
All right, thank you.
Okay dear. Hey baby. Hello. Oh, sweetheart. Sorry. Hope I didn't kept you waiting.
Bella. Oh. What is all this?
What? What, Saheed? Kí ló dé? Why you searching all around for me? O ti níyàwó, o dẹ̀ ti bímọ. Ṣé o fẹ́ fi mí ṣèyàwó kejì ni? Hell no. Please.
But it hasn't gotten to this.
This is my husband, Demilade. Demilade, Saheed tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ.
Oh, this is Mr. Saheed. Ah, fantastic. And she said a lot of good things about you. So? But kò rántí sọ fún mi pé rude. Nígbà tí mo dúró bí tẹ́ ń sọ pé it hasn't gotten to this. Ṣé mi ni this? Èmi lè ń refer sí as this. Your baby ṣàfà ni wọ́n.
Baby, let's go.
Àfà wọ́n lẹ ti marry, ẹ ti fẹ́ lẹ́hà.
Mo fi lẹ́ ọjà ilé.
Bella.
Ìyàwó mi rèé o, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ṣé gbọ́? Èmi màá rógo, èmi ni this. Eh?
Rónkẹ́, sórí bọ̀rẹ́ mi ṣe wà yìí, ọ̀rọ̀ ojú lẹ́nu rárá. Ìtòrí ẹ̀ mo torí pé kí n tẹ̀lé ẹ. Tí n bá wá sọ fún ẹ pé ìyàwó tó bímọ fún ó ti gbá mi létí nǹkan, ṣó máa believe me?
Ẹ wọ uncle, mi lè parọ́ fún yín o, mi ò mú ẹ̀yin o, I understand, but the truth is ọ̀rẹ́ yín ó really break heart ọ̀rẹ́ mi o. Ah, no, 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 ó affect ẹ̀ gan now because ó ti count on him, ó ti gbé gbogbo ọkùn ẹ̀ lé wọn, wọ́n dẹ̀ wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dá now. Kí ni big deal pé ẹ̀kan bímọ fẹ́ yẹn kan? Kò sí big deal bẹ́ẹ̀ now. Àìmọye baby mamas nígboro. Ah, but tí wọ́n bá lóòótọ́ lẹ́nu, ah, mo ti ọkọ bímọ fún mi ò bọ̀ ìwọ mo fẹ́ fẹ́. Gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí kò ní máa ṣẹlẹ̀ now.
That is the only mistake tí mo ṣe. Mo lè ti accept, and that is why we are here.
And you're the person in the best position láti bá wa bá sọ̀rọ̀. I've tried all possible means. Bá mi bẹ́ẹ̀ now, I still love this girl.
Uncle Saheed, kí lẹ̀ ń bẹ̀ mí fún sìn pé kí n lọ sọ fọ́rẹ́ mi pé kó wá ṣe ìyàwó kejì?
Ẹ Rónkẹ́, kò lè ẹ má ṣe ìyàwó kejì. Ìyàwó tó bímọ fún àti lè jáde kúrò nílé.
Wọ́n ti lè kú o. So tẹ bá fẹ́ ọ̀rẹ́ tèmi náà sìn, tó bá ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan, ẹ máa da èrò òun náà síta.
No, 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 no. I'm telling you, this is the girl of my dream. Eh? Okay, tell me, kí ni àwọn alára obìnrin tí ó sì lára ẹ̀? She's tall, she's beautiful. Ó mọ̀ wá wù. She doesn't, kò ń gbé mi lẹ́mìí gbóná. As in, what else would I want?
Okay. Mo ti gbọ́. I'll try my possible best to talk to her, and òun náà really love you, so mo mọ̀ pé ó máa gbọ́, but after ilé ẹ jọ̀ọ́, ẹ wà truthful.
Really?
Tí nǹkan bá rí báyìí, ẹ ṣàlàyé fún wọn. Kì í pààyàn, àwọn obìnrin a máa ṣe nǹkan tá a bá máa ṣe at the end of the day. Ká bá mọ̀ pé nǹkan tẹ̀tẹ̀ máa rí gan, tá a bá love ẹni wa ṣe máa fẹ́ tá a bá fẹ́ fẹ́. You know? So ẹ ní láti parọ́ or anything or máa hide nǹkan.
Ẹ ìwọ má tó wá padà síbẹ̀ yẹn mọ́. Ẹ ṣùgbọ́n kó bá wa ṣe nǹkan tá a fẹ́ kó bá wa ṣe.
Mo kàn wá advice yín ni.
Okay.
Anyway, nice to meet you, uncle.
Ó ṣé gan.
Ah, same here.
Take care, uncle. All right.
Ó ṣé gan.
All right.
I'm counting on you.
No problem, no problem.
All right.
Yeah.
Thanks, man.
Ẹ ṣé.
Yeah.
Okay, bye.
Ọkọ mi, ibi báyìí ló tún dúró sí mi. Ẹ ó dẹ̀ jọ́ torí Ọlọ́run má bínú. Mo ti realize mistake mi and it's not going to repeat itself. Jọ̀ọ́, mo dúró sí Amẹ́ríkà náà ni pé kí nǹkan lè túbọ̀ rọrùn fún wa ju báyìí lọ ni. Láì mọ̀ pé asán ló máa já sí. Ọkọ mi má bínú náà. And kò dẹ̀ máa wò ó. Tó ra àtùgbà tí mo fi wà lọ́hùn, kò sọ́kùnrin kankan tó fọwọ́ kàn mí o. Yes, believe me. Muhammad Saheed.
Ṣùgbọ́n rò bí a ó máa easy bẹ́ẹ̀. Kí n kò fi Bella yẹn lẹ̀. Just like that. All because of your selfish interest.
Ẹ ọkọ mi má bínú, tó bá ti ẹ̀rọ tèmi, rò tọmọ ẹ jọ̀ọ́. Not because of me. Jọ̀ọ́.
Tokunbo is my daughter. And she'll be my daughter for life. It's all good.
Bẹ́là Bẹ́là, orúkọ Olúwa náà dẹ̀ ni.
Dádì o, kí ẹni bẹ ṣe porúkọ ẹ̀ gan gangan fúnra rẹ̀ rẹ́rìn. Bẹ́là, Bẹ́là, Bẹ́là lórúkọ ẹ̀. Orúkọ tí àwọn ẹbí ẹ̀ nífẹ̀ẹ́ sí láti máa pè láti ìgbà tó ti kéré nìyẹn. Òun náà ni mo dẹ̀ bá lẹ́nu wọn. Síjú Adé gangan lórúkọ ẹ̀. Dádì, ẹ ní sùúrù sá. Dádì, kí lẹ rí?
Kò sí o.
Rárá, ẹ wo, ẹ mọ̀ tó ṣe ṣe dádì. Ẹ wo, ẹ wojú yín, ẹ fi bá mi sọ̀rọ̀.
Mò ń bọ̀ náà.
Ah, èmi náà ń bọ̀ náà, mo ń bọ̀. Bí ẹ wọ́n yé mi, èmi náà ń bọ̀ náà. Ah, my dear, anyhow, anyhow, mo ń bọ̀. Ń bí.
Ọ̀rẹ́ mi, torí Uncle Saheed gangan ni mo ṣe wá o. Please, the guy is sorry. In fact, I was shocked when I saw him in my house with his friend. I'm telling you, àwọn méjèèjì lọ́jọ́ wá, àwọn àtọ̀rẹ́ wọn, wọ́n ṣàlàyé ilẹ̀kùn. Wo obìnrin tó sọ pé ó fẹ́ sí Amẹ́ríkà àbí kinní kan, ó ti bímọ fún ìyàwó ẹ̀ ni. Ìyàwó ẹ̀ kọ́ o, she's just a mere baby mama. Ìyẹn kọ́ bímọ fún ni wọ́n fẹ́ra wọn. Wọ́n á ní kí n bẹ́ àwọn bẹ́ẹ̀. Ó ní the mistake tó ń ṣe ni pé òun ò ṣàlàyé fún ẹ pé òun lọ́mọ. Ó ní but òun ti realize ẹ̀ báyìí. Òun dẹ̀ wá sorry. So máa jẹ́ kó jẹ́ kí gbogbo nǹkan tó wà lẹ̀ kó tán pátápátá. Ìdí tí mo fi ní kí wọ́n rí ẹ nìyẹn o, àwọn ló rán mi sí ẹ o.
Rónkẹ́, ọpọ́n tèmi mà ti sùn. Èmi ti move on. Ọ̀rọ̀ Saheed bíi ti báwo? Ṣé ti Saheed máa jókòó tì? Tó bá rí new guy tí mo meet. Ah, ọ̀rẹ́ mi, guy yìí ó ń tọ́jú mi. He is so loving. Ṣó mọ̀ pé kò tún wá fi nǹkan kan hide fún mi?
He's very straightforward. Bó ṣe ń kẹ́ mi nímú ló ń kẹ́ mi lójú. Kò kí ń jẹ́ kí n ṣe wàhálà kankan rárá rárá.
Ah,
In fact, ó lóun máa ra mọ́tò kékeré kan fún mi. Apart from my official car o, ha, ọ̀rẹ́ mi. Guy yìí is amazing.
I envy you. Mo kàn ti notice pé everything good ló máa ń ṣẹlẹ̀ sí. You know, right from our school days. You're very lucky.
Ó máa gbé mi wá láàárọ̀, ó máa wá gbé mi rọ̀lẹ́.
Dùnú dùnú dùn ní sùnà rẹ̀. Ìgbà ogun ló meet bọ̀bọ̀ yìí tó ti àsáyé ṣe gbogbo tó ń sọ yìí fún mi.
Mo mọ̀ pé o máa béèrè. Rónkẹ́. Èmi máa ní kí n lọ sí eatery ni. Mo kàn ní kí n lọ jẹun lọ́jọ́ kan. In fact, that day I was not even in the mood. Mo ṣáà rí ló ń jókòó ló ń ṣojú mo pé ta leléyìí. Mi ò like ẹ o. At first, mi ò like ẹ at all, but you know, it's so nice. Niceness yẹn ló jẹ́ kí n like ẹ o.
The guy must be a gentleman. And bó ṣe ń describe ẹ̀ yìí, ó look like he's gonna really be handsome. Ṣé o ní picture or something ní tẹ̀lé ẹni tó ń sọ̀rọ̀ tọ̀rọ̀ mi tó yí ọ̀rẹ́ mi lórí yìí?
Of course, why not? Ah ah. Ṣé wọn kò ló ń pè mí?
Píkẹ́ píkẹ́ píkẹ́.
Hello, baby. You downstairs? Irọ́ ni. Okay, mo ń bọ̀, mo ń bọ̀. Okay, tí wọ́n sálẹ̀ jẹ́ ká lọ.
Wow, I can't wait to meet him.
Demilade, Demilade, this is my friend Ronke.
Demilade.
Rónkẹ́.
Ṣé ẹ̀yin méjèèjì ṣé mọ́ra yín ni?
Ọ̀rẹ́, ṣé bí ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ni? Wípé ó ní kan lé mi jáde kó nílé òun bí ẹran. Mi ò mọ nǹkan tí mo ṣe fún up to bí mo yẹn sọ̀rọ̀ yìí. Mi ò mọ̀.
Demilade. Ronke. Ọ̀rọ̀ yìí le díẹ̀ o. Ah, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ là ń sọ̀rọ̀ yìí. My close friend. Same school, same course, same hostel. Ah.
I understand what you're saying. But thank God pé kò sí nǹkan kan láàrin mi àti ẹ. Yes. You know what? We can work things out between us. Jẹ́ ká fi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀. Jẹ́ ká move on pẹ̀lú life tó wà náà.
Ṣé o ti ṣàdúrà lórí èmi náà? Kó má di pé ó máa dòlá ń sìn wá sọ pé o ò lè fẹ́ mi náà mọ́ o.
Baby, mo ti ṣe gbogbo nǹkan tó necessary láti ṣe. Mo ti ṣe gbogbo findings tó necessary láti find. Okay? You are my wife.
But you know that.
I love you, baby.
So Bella ò rí ọkọ ẹlòmíì gbà, ó wá jẹ́ ọkọ wọ best friend ẹ̀. Bó ṣe níṣẹ́ gidi lọ́wọ́ tó tún lórí ọkùnrin gidi. Ah! Ó wá jẹ́ the only joy of your life ló tún wá gbà lọ́wọ́ ẹ̀. Bella máa burú o. Ah! Mo bẹ̀rù èèyàn.
Bella. Bella tó jẹ́ pé nígbà tá a wà ní school, èmi tí mò ń kọ́ níwèé lélẹ̀. Èmi ni mo kọ́ níwèé títí títí tá a fi graduate. Àṣetán tá ìṣetán. Bella yìí kan náà ló kọ́kọ́ ríṣẹ́. Bella yìí kan náà ló kọ́kọ́ rí ọkùnrin gidi tó ń ṣètọ́jú ẹ̀. Àṣetorí pé ó fẹ́ gba boyfriend mi. Ní o ṣe gbèbè ọkọ ẹ̀ nígbà tó ń kó Saheed ń bẹ̀.
Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ní o. Bella. Ah! Bella máa burú o.
Wo ọ̀rẹ́, ó ṣe. Àmọ́ alátiṣe mi ló máa tún ṣe ààrẹ.
Alátiṣe á máa tún ṣe ààrẹ.
Ṣé wàá rí ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín? Àti kékeré lèmi àti ti jọ wà. Àfi bí aláyànlè, bí ẹni tó yàn lèmi ni. Kẹ́dẹ̀ máa wo àti kékeré lèmi àti ti jọ wà o. Láti ìgbà tá ti wà ní primary school. Tó yẹ pé oore rẹ̀ ni mò ń ṣe fún. Oore ni mò ń ṣe fún. Torí kò mọ̀wé, she's a dullard. Èmi ni mò ń kọ́ ń wè. Mi dẹ̀ fi ṣe ìgbéraga sí rí níjọ́ tá ti jọ wà. Láti primary school èmi mò ń kọ́. Secondary school èmi mò ń kọ́. Torí bẹ́ẹ̀ ṣe rí mi àfa, mo mọ̀wé gan o. Mo mọ̀wé gan gidi ni o. Ọlọ́run fún mi lẹ́bùn yẹn. Títí tá fi wọ yunifásitì, èmi ló máa ń kọ́pì. Títí tá fi graduate, tá fi ṣetán, òun ló tún kọ́kọ́ ríṣẹ́. Pẹ̀lú bó ṣe jẹ́ pé èmi ni mò ń kọ́ yẹn, mi dẹ̀ fi ṣe bínú. Mo rò pé ẹni tó bá tínú ẹ̀ bá dùn sọmọlàkejì ẹ̀, títí ẹ̀ náà máa dé.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Allah, Allah.
Àfìgbà tó yẹ pé ó wá ṣe fún mi, ó fi wọ̀n mi ní ojú kòròkòrò báyìí pé eléṣù lẹ́yìn lòun jẹ́ sí mi. Mo pàdé ọkọ látijọ́ tí mo ti wà láyé, mi ìrírí ọkùnrin bẹ́ẹ̀ rí. Mo wá pàdé arákùnrin yìí, ọkọ onífẹ́ sí mi àtijọ́ ń fẹ́ra wa. Ó sọ débi pé òun fẹ́ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya ni. Ó ti lọ fi mí wọn àwọn òbí ẹ̀. Àwọn òbí ẹ̀ ti gbà mí tọwọ́ tẹsẹ̀. Ṣàìdédé ni mo kàn déédéé rí òun àtọ̀rẹ́ mi. Tọ́rẹ́ mi ti sọ pé òun lòun tó ń fẹ́. Mo wá pé ó àti ṣe débi ojú ẹ̀ báyìí.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gan?
Kẹ́ bá mi gbogbo mi padà ni, torí mi ìbáyọ̀ jà. Gbogbo ògo ètò gbà lọ́wọ́ mi, ẹ bá mi gbà nǹkan mi padà. Ẹ bá mi bẹ Ọlọ́run pé kí Bẹ́là jọ gbogbo orí ara mi tó gbà kó bá mi dá padà. Nǹkan tí mo fi wá rí yín nìyẹn, ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ẹ má kí tèmi gbé báyìí sá. Ẹ jọ̀ọ́.
Allah akbar. Ihdina siratal mustaqim. Ọlọ́run ọba nìkan òun lọ́ba fi ní mọ̀nà. Fasahalu ala dhikri in kuntum la ta'lamun. Àlàyé lẹ ṣe yìí, ọ̀rọ̀ lẹ sọ yìí. Ká tó mọ orin tá a kọ sí gbẹ̀du, ẹ̀dá ṣèwádìí. Ẹ gbà, ẹ mú kan bẹ̀. Allah akbar, Allah akbar, Allah akbar. Yà ọ, ṣe ẹ fẹ́ gbọ́?
Mo gbọ́ yín sá.
Ọmọbìnrin tẹ́ ń sọ yìí kò mọ kankan nípa ìgbésí ayé yín o.
Afa, mo lè fún yín lẹ́fídẹ́ǹsì. Ọkọ mi ló ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti fẹ́, wọ́n ti ń fẹ́ra wọn.
Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún mi, èyí tèmi rí ojú tẹ́yìn ṣe lọ. Abẹ́gbọ́, kò mọ kankan nípa ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ti sọ, dídá tọ́lọ́run dá yín, ẹ mú rire wá, ẹ mú dáadáa wá, ẹ má lùbáríkà wá, ẹ má àánú wá. Kò sí bẹ́ẹ̀ tí lùgbésí ayé yín dáadáa Lẹ́fi lò, àmọ́ fún ara yín lẹ tasẹ̀ àgẹ̀rẹ̀ lẹ dànù báyìí.
Èmi.
Ẹni ẹ ti fara kásá látara ìyá tó bí yín.
Mọ́mì mi ni àbí? Èmi náà ti mọ wọ́n ń ṣàbíamọ́ gidi. Wọ́n ń ṣàbíamọ́ gidi. Tẹ́ bá ti rí wọn, wọn ò ní tara. Àwọn ló ń ṣe mí àbí?
Kò rí bẹ́ẹ̀ tí ro, mọ́mí yín ò burú, mọ́mí yín ò sì bínú. Àmẹ́yìn Ọlọ́run ní ń bínú lára wọn. Ọ̀rọ̀ Ọlọ́run bá sì ní, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsanan imma yablughanna indaka al-kibar ahaduhuma aw kilahuma. Ọlọ́run ti sọ fún wa pé lẹ́yìn pé èmi Ọlọ́run dá yín, ẹ kírun fún mi, ẹ gbààwẹ̀ fún mi, ẹni tó tún kù tẹ́ máa rí ìyọ́nú àwọn tó bí yín ni o. Wa bil walidayni ihsanan, ẹ ṣe dáadáa fáwọn tó bí yín.
Mi ṣe kọ́kọ́ fún wọn.
Bẹ́ẹ̀ bá ti ń ṣe nǹkan lọ́dọ̀ òbí tí náà bí ó dùn yín, Ọlọ́run náà ní dùn. Gbogbo tàwa wí náà, ìyá yín ò bí yín o, àmọ́ Ọlọ́run ní bínú lára wọn. Fún ara yín lẹ dá dáadáa tọ́lọ́run fẹ́ ṣe fún yín nù. Fún ara yín lẹ pa dátà gbésí ayé yín. Ẹ wá padà sílé. Ẹ lọ báyà kó ṣàdúrà fún yín. Kẹ́ ẹ rí dùnú rẹ̀, kẹ́ ẹ rí ìyọ́nú rẹ̀. Ẹ̀wọ̀n bọ́rọ̀ yín ti rí, bẹ́ẹ̀ bá ní fóònù tó ní dátà lórí ẹ̀, kò ní rí mẹ́sẹ̀jì kankan. Fọ́tò nìkan ló mọ rí wò. Bó bá ti ra dátà báyìí, gbogbo mẹ́sẹ̀jì àtọ̀ṣù kan mọ̀ wọlé wá, gbogbo tó ti sọnù yẹn gbogbo ẹ̀ lẹ́mọ̀ rí. Dátà gbésí ayé yín, ìyá yín ni. Ẹ padà sílé kẹ́ lọ bẹ̀, kẹ́ wá ìyọ́nú rẹ̀. Ẹ lọ wá túnṣe o. Ẹ lọ wá túnṣe o. Ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ẹ má tún kọsẹ̀ látara tiẹ̀ náà o.
Sáré kó má bàa sáré asán, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ.
Ọlọ́run aṣọ wa. Ẹ bá ń kéré nọ́mbà yìí lọ́yẹ̀.
Ìgbìyànjú òbí lórí ọmọ àti láti lọ ìgbésẹ̀ òbí
Mo ti gbọ́, mo ti gbọ́, jókòó.
Ẹ dáríjì mi.
o.
Ìgbà ìmọ̀ ni mi ò mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Èmi kàn yọ̀ sí yín lọ́rùn lásán ni.
Èmi kò kó burúkú ni mo ṣe. Kò tètè yé mi wípé gbogbo ọmọ tó bá ti lánú tó bá fi sọ̀rọ̀ sóbì ẹ̀, ègún ayérayé ló máa wà lórí orí ọmọ náà. Ẹ ṣàánú mi, ẹ dáríjì mi, ẹ dáríjì mi.
Tuntun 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 tuntun, yá dìde. Àáfàá, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín, Ọlọ́run àtúndé àtọ̀nà tìyín náà ṣe. Ẹ mi ì bínú sí i, mi ì bínú sọmọ mi. Kí ni mo fẹ́ bínú sí fún? Èmi mọ̀ ẹ́ pé ọmọdé ló ń ṣe é. Lóòótọ́ ọ̀rọ̀ tó ń sọ sí mi ó ń dùn mí, àmọ́ kí ni kí n fẹ́ ṣe fún? Èmi ni mo bí, mo fi ń ṣoṣùn, mo fi ń para ni. Mo kàn ń gbàdúrà sọ́lọ́run Elédùmarè ọba ni pé kí Ọlọ́run kó bá mi yí padà sí rere, torí wà tó ń wù yìí kò tèmi náà lọ́rùn.
Ẹ ṣeun màmá wa tí ẹ foríjìn, Ọlọ́run á fi oríjìn ẹ̀yin náà.
Àmín.
Ẹ ọ̀rọ̀ Ọlọ́run kú sọ fún ẹ̀yìn lọ́sọ, ó ní ọba aláforíjìn lòun Ọlọ́run, ó ní nàláhà gàfóró rahimi ni. Nígbà tí a ti foríjìn yẹn kò sí nǹkan kan mọ́ lẹ́yìn àforíjìn, ìkẹ́ ló kù. Ẹ èmi náà ti bóun gangan sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ látẹ̀yìnwá, kò kí ń ṣe pé òun nìkan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ báyìí ló wà ń ta tó ṣe pé wọ́n ti ti irú pasẹ̀ báyìí, wọ́n ti dẹni ègbé, wọ́n ti dẹni àánú. Ká tún wá fọ̀rọ̀ ara wálẹ̀, ẹ jẹ́ ká lọ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní la'ana Allahumma la'ana walidayni, ó lẹ́ni tó bí bá ṣépèlé òun Ọlọ́run ló ṣépèlé, òbí ò ní ṣépèlé ọ.
Àmín, àmín.
Gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ alétílápá, ká máa ṣàdúrà sọ́lọ́run ni o, kí wọ́n má tasẹ̀ gẹ̀rẹ̀ àtọ̀dọ̀ ya wọn sọ́lọ́run, kí wọ́n má fi ṣe Ọlọ́run ọba o. Àdúrà náà la máa kún fún, Ọlọ́run kó gbàdúrà wa. Ẹ jẹ́ ká tẹ́wọ́ ká ṣàdúrà. Bismillahir Rahmanir rahim. Inna atainaka al-kawthar fasalli li rabbika wanhar inna saniyaka huwal abtar.
How you doing? Báwo ni? Kọ́kọ́kọ́kọ́. Báwo má jẹ́ hug ẹ jù. Sẹ́mẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá sọ, mo ti rí i pé ìbejì gangan ló wá bí.
Àná la dé ìpàṣẹdé lànà báyìí. Mo sọ fọ́kọ mi pé ẹ̀yin la máa kọ́kọ́ fún ní surprise visit.
Ọ̀rẹ́ mi.
Good to see you guys again.
Ṣé o mọ̀ kébì àti ìyàwó mi appreciate ẹ?
Thank you.
Ọ̀rẹ́ mi.
See you. Ó ṣé gan ni.
Mo ti appreciate ẹ. Mo appreciate ẹ gan. Ẹ jókòó. Kí ni nǹkan tó máa fẹ́ láti jẹ bẹ́yìn àbí láti mu? Oh, sorry, sorry, sorry. Ṣé rí nǹkan?
Sáré kó má bàa sáré asán, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Sáré kó má bàa sáré asán, òye ló gbà, òye ló gbà kó lè rọ́rọ̀ jẹ. Ìgbìyànjú òbí lórí ọmọ àti là ọmọ gìgírísẹ̀ òbí ló wà. Ọ̀run mi, ọ̀run mi, ọ̀run mi, alábàásọ mi, alábàárò ọmọ níyà màmá jẹ́ o má bò wò bàtà pa sọ́nù